Ọlọ́run gbọ́, Ọlọ́run ló mọrú àwọn èèyàn tọ́lọ́run dá àwọn èèyàn kan. Ẹ gbọ́, wọ́n lẹ́ẹ̀lẹ́fẹ́ ẹ fẹ́ protest lórí ọ̀rọ̀ Emefiele táwọn àjọ DSS mú, tí wọ́n ní wọ́n suspend, tí wọ́n sì mú, tí wọ́n ti rí àwọn owó bàtùà bàtùà ńlé rẹ̀. Wọ́n láwọn èèyàn kan kóra wọn jọ o, wọ́n ní wọ́n fẹ́ protest. Ẹ̀yin èèyàn, kọ́lọ́mọ̀mọ́ kó wa yọ ni, ẹ̀yin náà tún gbélé. Ó fọ́ ni wà bí ìgbà tí wọn ò gbọ́rú ẹ̀ rí. Ẹ gbọ́, wọ́n ní wọ́n fẹ́ máa protest lẹ́kọ̀ọ́ àtàbújá. Àjọ DSS sọ̀rọ̀, ẹ jẹ́ mọ́ sásọrú ẹ̀ sọ̀rọ̀ tá a bá mú ọ ọlọ́nu o, ọlọ́nu o. Bó o ló ṣe jẹ́, bó o làṣírí ṣe tú sọ́wọ́ àwọn àjọ DSS. Ẹ̀yin èèyàn wa, ẹ tún wá gbọ́ tuntun o. Wọ́n láwọn èèyàn kan wọ́n fẹ́ protest torí wípé wọ́n mú Emefiele bó ṣe lọ. Ẹ wo ìròyìn kan tí mo fẹ́ lè pè ní ìròyìn kàyéfì ló tẹ̀ wá lọ́wọ́ o, látàrí ìròyìn kan táwọn àjọ DSS tí wọ́n fi ta o. Wọ́n láwọn èèyàn kan lábẹ́ ọ̀mbrẹ́là àwọn èèyàn kan, wọ́n ní wọ́n ti ń kóra wọn jọ o, wípé wọ́n fẹ́ máa protest. Wọ́n ní pé solidarity f'Emefiele tó kó gbogbo owó wa jẹ, tó febi paráàlú, f'Emefiele tí ò jẹ́ kí wípé àìmọye àwọn èèyàn tó jẹ́ pé ó kú nígbà tí Emefiele tó lóun fẹ́ sowó tuntun. Wọ́n wá láwọn èèyàn kan, wọ́n ní wọ́n kóra wọn jọ báwọn ó protest nílùú Àbújá àtìlú Èkó. Àjọ DSS sọ̀rọ̀, wọ́n ní ẹ jẹ́ mọ̀ sásọrú ẹ̀, ẹ mọ̀ sásọrú ẹ̀, ẹ mọ̀ san sọ̀rọ̀, bọ́wọ́ bá tì ọ́ kélé gbé ọ nìyẹn, ọlọ àlọ́ rámirámi. Ẹ̀yin èèyàn, ẹ má kàn tí ẹ̀já fi sọ̀rọ̀ eré o. Bó o ló ṣe rí lọ́kàn ti yín? Wọ́n ní wọ́n mú Emefiele, wọ́n suspend ẹ̀ látàrí gbogbo nǹkan tó ti ṣe. Wọ́n wá ní wọ́n mú, wọ́n ń fọ̀rọ̀ wá lẹ́nu wò. Bẹ́ẹ̀ bá gbàgbé, ìròyìn kan ti kọ́kọ́ wà tá a ti rò síwájú níbi tá a ti gbọ́ wípé àwọn àjọ DSS wọ́n gbé wá padà sílé ẹ̀ nílùú Èkó, níbi tí wọ́n ti bá òbítíbitì owó, kódà inú àpò, àwọn àpò saka Ghana must go 18, 18, òní wọ́n ní wọ́n bá owó rọ̀gùnrọ̀gùn tí wọ́n ní nínú ilé Emefiele. Àwọn kan sì tún wá ń jáde, wọ́n láwọn fẹ́ protest wípé bóun náà ṣe máa mú Emefiele. Àjọ DSS àwọn ló sọ̀rọ̀, wọ́n ní ìròyìn kan ká àwọn kú wípé ó dẹ̀ ṣúọ̀ dáadáa wípé àwọn kan ti ń kóra wọn jọ o nílùú Èkó, bẹ́ẹ̀ náà ń kóra wọn jọ nílùú Àbújá wípé Emefiele àwọn ó protest ẹ̀. Bí wọ́n ṣe gbé yẹn kò tí àwọn lọ́rùn, àwọn ò ní gbà. Àjọ DSS wọ́n ní gbogbo àṣírí yẹn pátápátá ló ti tú sí àwọn lọ́wọ́. Wọ́n ní wọ́n sọ pé nínú ọ̀sẹ̀ tá a wà yìí gan làwọn ó bẹ̀rẹ̀ sí ní fẹ̀hónú hàn lórí ọ̀rọ̀ mímú tí àwọn mú Emefiele àti bí ààrẹ orílẹ̀-èdè bó ṣe suspend Emefiele. Àjọ DSS wá ń sọ, wọ́n ní kódà níbi táṣìírí túdé táwọn ní ìwádìí tó kún rẹ́dẹ́ tó wà lọ́wọ́ àwọn dé, wọ́n láwọn èèyàn kan ni wọ́n kóra wọn jọ. Kódà wọ́n ní àwọn kan pé àwọn ẹlẹ́bọ̀dé kan àwọn náà darapọ̀ mọ́ wọn. Kódà wọ́n ní wọ́n ń ṣèpàdé. Àjọ DSS tún sọ, wọ́n ní kódà àwọn kan tí ẹ mọ̀ báwọn ti wà nú àwọn pé gbogbo báwọn ṣe ń pèpàdé, bí wọ́n ṣe ń pèpàdé wọn, tí wọ́n ń pa, tí wọ́n ń kún gbogbo ẹ̀ pátá, ọwọ́ àwọn ló ń bọ́ sí. Àjọ DSS wá sọ ọ́, wọ́n ní sẹ́ ráwọn èèyàn wọ̀nyí, wọ́n fẹ́ bà ààrẹ lórúkọ jẹ́ ni, wọ́n ní wọ́n fẹ́ bàjọba ìjẹ́, pé kókó ohun tí wọ́n fẹ́ ṣe gangan nìyẹn. Àjọ DSS wọ́n wá tẹ̀síwájú, wọ́n ní sẹ́rí lórí ọ̀rọ̀ yẹn, èyí tẹ́ ẹ fẹ́ protest, ẹ múra o, ẹ protest, ṣùgbọ́n tí kélé bá ti gbé ọ, tọwọ́ bá ti tì ọ́, o bá ń gbọ́ ọmọ lọ ẹsẹ̀ yàrá ọlọ́nu o, torí wípé bó o lẹ́ẹ̀ṣẹ̀ máa ṣerú nǹkan báwọn, wípé gbogbo ògbésẹ̀ táwọn èèyàn wọ̀nyí tí wọ́n fẹ́ gbé, wọ́n fẹ́ bàjọba jẹ́ ni, wọ́n fẹ́ bà federal government jẹ́ ni, wọ́n fẹ́ sọ̀jọba lẹ́nu. Kódà wọ́n ní wọ́n tún sọ pé iṣẹ́ táwọn àjọ DSS táwọn ń ṣe, báwọn ṣe ń ṣiṣẹ́ àwọn, báwọn ò ṣe dáadáa. Wọ́n ní ìbà lórúkọ jẹ́ ni, gbogbo aráàlú ẹ má dá wọn lóhùn o. Ṣùgbọ́n wọ́n ní kódà àwọn tí wọ́n jẹ́ olórí wọn tí wọ́n ní wọ́n fẹ́ máa protest torí Emefiele yìí, wọ́n ní wọ́n mọ nǹkan kan, ọmọdé ò mọ oògùn ń pè lẹ́fọ̀ọ́. Wọ́n lọ lórí wọn, wọ́n láwọn ti mọ̀, àwọn ti dá mọ̀. Kódà wọ́n ní tọwọ́ tẹsẹ̀ làwọn ń sọ. Wọ́n ní tọ́rọ̀ ẹ̀ bá gba káwọn ó gbé e, aláwọn máa gbé e wípé à ń ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí n tí òfin là kalẹ̀ fún wa bí àjọ DSS ni. Agbẹnusọ àwọn àjọ DSS, ìyẹn spokesperson wọn, Dr. Afunaya, òun ló ń sọ̀rọ̀ o, ó ń sọ̀rọ̀, ó ń fi dá gbogbo èèyàn létí wípé irú àwọn èèyàn wo leléyìí, Ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá káàkiri gbogbo tẹ́ ti ń wò wá, ẹ gbọ́ bò lélẹ̀ ṣe rí lára yín. Wọ́n ní wọ́n fẹ́ máa protest. Ṣé a sì lè ráwọn èèyàn kan tí wọ́n sì máa jáde, tí wọ́n máa sọ pé àwọn ń support ẹ̀yìn Emefiele làwọn wà? Ẹ̀yin náà ẹ wò ó, bó o ló ṣe rí lọ́dọ̀ ti yín, ojú wo lẹ fi wò ó? Irú èèyàn wo la lè pè wọ́n? Kí ló yẹ ká máa fún wọn? Ẹ ṣé kéèyàn ó gbé ayé lála sẹ́nu ni kó máa wọ̀n wọ́n, àbí kí ni kéèyàn ó máa sọ fún wọn? Ẹ máa comment sábẹ́ fídíò yìí. Wọ́n ní wọ́n fẹ́ ṣèwọ́de ìwọ́de nílùú Èkó torí Emefiele. Wọ́n ní wọ́n sọ pé wọ́n ti ṣe gbogbo àwọn kinní kan bíi placard tí wọ́n gbé dání, wọ́n ti wá kọ orúkọ oríṣiríṣi ẹ pé wọ́n ti kọ́ sí wípé bẹ́ẹ̀ bá ta mọ̀nàmọ́ná, tẹ́ ẹ bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, tọwọ́ bá tẹ̀ yín, ẹ kábàámọ̀ o pẹ́ ẹ wá sáyé. Àjọ DSS ló ń sọ̀rọ̀ wípé kọ́lọ́mọ ó kìlọ̀ fọ́mọ. Èyí tẹ́ ẹ bá lọ́mọ táwọn náà bá fẹ́ máa ṣe rádaràda, ẹ tètè kìlọ̀ fún wọn lórí ọ̀rọ̀ Emefiele. Iṣẹ́ tó fi gbélé àwa lọ́wọ́ làwọn ń ṣe o. Àjọ DSS àwọn náà ń sọ̀rọ̀ o. Wọ́n ní àìmọye àwọn discoveries gbogbo tẹ́ẹ̀kan tí ẹ̀ tí ì gbọ́ ń ta. Wọ́n ní ṣùgbọ́n iṣẹ́ ìwádìí sì ń lọ. Wọ́n tún wá tẹ̀síwájú wípé wọ́n ní wọ́n sọ pé àjọ DSS ò jẹ́ kí Emefiele kó lóore kó ráàyè rí lọ́ọ̀yà rẹ̀, kó ráàyè rí dókítà, kó ráàyè rí ìyàwó ẹ̀. Àjọ DSS tún sọ, wọ́n tẹ̀ wájú, wọ́n ní kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Wọ́n láwọn ò ní rú òfin lórí ọ̀rọ̀ Emefiele, òfin làwọn ń tẹ̀lé lórí iṣẹ́ táwọn ń ṣe ń tà wọ́n, wípé gbogbo àwọn tó yẹ kí Emefiele rí ẹ, gbogbo wọn pátá ni wọ́n ní access sí, àfàwọn tí ò bá yẹ kán rí nìkan. Wọ́n ní tó bá yẹ pé yẹn ni kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Wọ́n ní gbogbo àwọn tó yẹ kó ní access sí Emefiele, gbogbo wọn pátá làwọn fún láàyè pé kí wọ́n máa rí Emefiele. Torí ẹ kọ́lọ́mù ó kìlọ̀ fọ́mọ o. Bá a bá rí èèyàn kankan tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, tẹ́ ẹ bá ń gbọ́ àwọ̀ lọ, àwọn àjọ DSS ló ṣèkìlọ̀ o páwọn ẹni bì kan bí wọ́n fẹ́ dàjọba rú ni o, pé tí wọ́n ń ṣe nìyẹn o. Ẹ̀yin èèyàn, bó o ló ṣe rí lára ti yín? Ẹ máa comment, ẹ máa pín, ẹ jẹ́ kó káàkiri gbogbo ọ̀dọ̀ àwọn èèyàn wa, káwọn náà lórí ọ̀fẹ́ kan mọ̀ tó ń lọ. Bẹ́ẹ̀ yóò bá ti subscribe sórí ìkànnì wa lórí YouTube, ẹ má gbàgbé, ẹ subscribe sórí ẹ̀, ó sì kókó. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, notification bell yín, ẹ tàn án lẹ̀ kẹ́ ẹ bá lè máa lórí ọ̀fẹ́ láti máa gbọ́ àwọn míì tuntun tí ó tún máa jáde. Bákan náà lórí Facebook, ẹ follow wa ń bẹ̀. Ẹ bẹ́ẹ̀ bá ti follow wa tán, ẹ tún tan notification yín náà lẹ̀ kẹ́ ẹ lè lórí ọ̀fẹ́ láti máa gbọ́ gbogbo àwọn subsequent one, ìyẹn àwọn ìròyìn tuntun míì tí ó tún máa jáde tó bá yá. Ẹ wo, kò ní jù báyìí lọ ní ti sáà yìí. Báwọn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún máa mú wá fún yín bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kò jọ tẹ́yẹkẹ́yẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.